Tèmi rẹ ni ó dá, tèmi rẹ ni ó dá. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dá o. Tèmi rẹ ni ó dá o. Bó bàjẹ́ tó nídìí ni ó dá. Tèmi rẹ ni ó dá o. Tèmi rẹ ni ó dá, tèmi rẹ ni ó dá.
Níbo?
Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dá o.
Ta ni ọ́?
Ilẹ̀ mọ́ bá olóró rẹ lẹ́nu. Ẹni bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, dandan ni kójú rẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí.
Táwa ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ta lójú rẹ̀ fẹ́ rí tẹ́nìkan ò rí rí?
Ìwọ ni.
Bóun tiẹ̀ ṣe jẹ́, ta ni ọ́?
Èmi ni ẹyẹ tó kẹ́.
Ẹyẹ tó kẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ rẹ wá forí sọgi lónìí, èmi mo wíwẹ̀ fún ọ. Ànàmú ntọ́ga ilẹ̀. Kó má dáa fún ọ.
Ọmọ rẹ̀ ojú ajá ń tu. Ìdágìrì ti wọ̀lú, Akínrógún dé o. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀, ojú ajá ń tu. Igúnnugún balẹ̀ ń wá jorí àkàlà máa balẹ̀ ń wá jẹ́ ẹ̀dùn èèyàn. Tẹ̀tẹ̀rẹ̀gùn rí ìgbà gó balẹ̀ ọmúfà kan níjẹ. Ìkòyẹ ẹ̀ṣọ́ máa gbọ́nyún yánbi lóló ọlọ́ta ẹ̀gìn máa lérí ikú gbógun. Gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́gbọ̀n ọ̀run rọ̀rọ̀ máa ń bàtẹ́. Ọmọ oníkòyí mọ́ gbálẹ̀ mo ti gbé jù pẹ̀lẹ́pọ̀ gbé Ìbàdàn gbé takímọ̀rin máa ń bọ́ abẹ́ lóògùn ọbẹ̀ o. Akínrógun o, tèmi rẹ ni ó dà o. Tèmi rẹ ni ó dà. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dà o. Tèmi rẹ ni ó dà o. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dà o. Tèmi rẹ ni ó dà o. Ó jẹ́ rọra ló gbà lágbára yé rọra. Tèmi rẹ ni ó dà o. Ilé bàbá ẹni a kì í tà pa sí. Tèmi rẹ ni ó dà o. Ogun a máa dogun, ogun ńlá ní lóògùn. Tèmi rẹ ni ó dà o. Akínrógun jẹ́jẹ́ jẹ́jẹ́ ní nǹkan ń ṣe. Tèmi rẹ ni ó dà o. Kó má bàa fi ká bámọ̀ àánú. Ọgbọ́n là ń fi lólè ayé ẹni tó fi gún régé. Ìmọ̀ràn ìmọ̀ràn tọ́dọ́sọ lálóyìnbó fi máa tẹ̀gùn tó bá lẹ̀ lára mọ́. Jẹ́jẹ́ ní ká ló gbà, jẹ́jẹ́ ní ká ṣàyà Akínrógun. Èmi rẹ ni ó dà o. Gbéra lẹ́ òdìdé. Òòṣà òòṣà ilẹ̀ yìí gbéra lẹ́ òdìdé. Alálẹ̀ ilẹ̀ yóò gbéra lẹ́ òdìdé. Ọjọ́ tọmọdé bá ṣù mí kú mi, èsìkèsì la fi máa nù díẹ̀. Gbéra o, ó ṣe ilẹ̀ yìí gbéra lẹ́ òdìdé.
Ẹ yóò kúre. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ tí ìrọ́nà. Ẹ ṣẹ̀ṣẹ̀ rí àrùn báyìí ni èmi rèé àwọn ọlọ́mọ bú àdó gbẹ̀rún. Àdó tó torí ògùn so. Ògùn dé, ògùn ṣẹ̀ṣẹ̀ dé ni. Irọ́ lẹ pa kí tó ṣà ó gbẹ́lẹ̀. Alágẹ̀mẹ̀ ìṣẹ̀rẹ̀ àpàjẹ. Alágẹ̀mẹ̀ ìṣẹ̀rẹ̀ àpàjẹ. Ọlẹ́mọ̀ lọ́wọ́ lú ọ́. Nítorí ògùn tó ta ní ọ̀rọ̀ o. Gbàǹjọ́ ọ̀tọ̀ ní ọ̀rọ̀. Ẹ tí mọ kẹ́kẹ́ ti dára o. Èmi àdógbèrò ti dé o. Kọ́lá mọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀. Mo dé o. Àìgbélé ẹni àfọrùn rọ bí ọ̀rọ̀ tèmi kọ́. Gbogbo yín ni wọ́n pa ń pakúpa. Ẹlẹ́mọ̀ ti wọ̀lú o. Lọ́hùn ó lọ ìwéré o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá yín. Kí ló dé tẹ̀ wá ń sáré kọjá tẹ̀ pariwo làlújá? Kí ló ṣẹlẹ̀?
Bàbá, sẹ́yìn ò gbọ́rọ̀ òbọn ni.
Ẹ mò ń gbúrò òbọn. Ṣé bíbá àwọn ọmọ wa tí wọ́n wọnú igbó tán lọ ṣọdẹ, ṣé báwọn náà yìnbọn?
Ìbọn ọlọ́dẹ kẹ̀, èyí kọjá àrò ìbọn ọlọ́dẹ o, tó gún ní o. Kódà wọ́n ti wà níbà, òkú sì ti sùn ní rẹpẹtẹ.
Ogun.
Ẹ wò ó bàbá, kò sí rọ́ńbẹ̀, wọ́n ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Bàbá, ẹ yá wá nǹkan ṣe sí i ní.
Ẹ wo Bàbá, èyí ni kẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ara yín, dákun já lọ.
Ẹ dákun. Kì í má sì ṣeré ní táwọn ọmọ yìí sọ. Ọ̀nà bológún wà wọnú mi. Ọ̀dọ̀ kábíyèsí, ọ̀dọ̀ kábíyèsí o, ọ̀dọ̀ kábíyèsí o, ogun.
Mo ní o dúró.
Wọ́n dúró.
Mo ní o dúró.
Wọ́n dúró.
Mo ní o dúró.
Wọ́n dúró.
Ah! Dúró bẹ́ẹ̀, ibi abá mọ̀gí sí bẹ́ẹ̀ làbá. Ta ni jẹ́ńtájà jùlọ?
Dúró bẹ́ẹ̀, ọkọ ayé ò gbọ́dọ̀ kẹ́bọ, ajá gidi ọ̀dẹ́dẹ́ gbọ́dọ̀ rẹ̀, ó ní fáfá kọ gàgàrà tó fọ́ lọ́rùn gànjọ́, ẹbọ yẹyẹ tí ń kọ́ ní pẹ̀pẹ̀lẹ̀ ọdún.
Tá a bá lẹ́ni títí tá a bá bá ni, a máa ń dẹ́yìn lẹ́yìn ẹni ni. Wọ́n ní kò dẹ́yìn lẹ́yìn mi.
Irọ́ lọ pa.
Mo sá garawu garawu, mo rìn garawu garawu, ó ní fáfún babaláwo tó rọ náà kú lọ́rọ̀ fáná.
Tí ó ta ni kò ní dẹ́kun lẹ́ lórí ẹ̀kọ́.
Ológun ló lè sọkọ àbíkú, èmi ní sọkọ rẹ.
Àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lẹ́mi ẹ̀yẹ ni ọ.
Ẹ̀yin rúmọlẹ̀ ẹ̀ ń dé. Ewọ ewọ, àní gògé akọni, àní gọ̀pẹ́ akọni, atapupa òní tójú olókan. Ọjọ́ ta kéré tún pọ̀ bá kanlẹ̀, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Ó dáná kúrò lórúkọ tá à ń pẹ́ kú, àjìwọ̀ ọ̀rọ̀ báyìí lórúkọ tá à ń pẹ́ àwọn ìyá mi lẹ́yọ̀ pàkí àlàkí arúgbó sọ́nù balẹ̀ ṣubúlù lẹ̀ kó kú, ṣubúlù lẹ̀, ṣubúlù lẹ̀ kó kú. Ẹ̀fún bẹ́ẹ̀dì.
Bí gèrè bá mumi àjò, bá gbà bá mumi àjò, mo gbẹ̀yẹ rẹ lónìí. Ó tàbí ò tán, bó bá wù mí mo lè fatu, bó wù mí mo lè fúnpa.
Dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, má fẹ́ yẹ mi tú. Ìkan kíkan tó bá fẹ́ kí n ṣe, kí n ṣe.
Yìí ní pé o lè bẹ̀bẹ̀, ọ̀fẹ́ ń fẹ́ yẹ rẹ tú. Nǹkan kíkan tí bá fẹ́ ń lọ́ọ́ ṣe fún mi. Mo ti gbọ́, mo sì ti gbà.
Ìwọ ni.
Èmi ni.
Èmi náà ti ń ṣàkíyèsí lọ́nà pé ó dà pé àmì ara ń sọ mí.
Kò yẹ káàmì ara lásán sọ ẹ, àmì ẹ̀mí lásán ló yẹ kó sọ ẹ̀mí pé tó mo fẹ́ gbẹ̀mí ẹ. Gbó wòkè kó wọlé tó lọ́jọ́ kú ẹ pé ẹlẹ́mìí àbí kí wọ́n gbé kú ẹ sọ́mọ tó kú ọ lónìí tó gbó dáadáa ẹ̀ẹ́rẹ́ jágbajàgba tó ń ṣe ni gbó ẹnìkan gbé níwájú mi o, wọ́n mọ̀ mọ́ wàá kú ọ lọ́nà yàn yìí ni kó tó gbéra sí ẹ, kó tó gbéra lẹ́sìn yẹn, kó tó gbé wàá rìn ìlú gbó lọ́ bèrè mi wo àwọn tó kò mí lánàá lọ́ bèrè lọ́wọ́ wọn bí wọ́n wà lónìí.
Níwọ náà. Ọ̀dà, èmi wá fẹ́ kó o pitú tí ń bẹ lára rẹ, mo fẹ́ dán oògùn rẹ wò lára mi. Ẹ mo fẹ́ kó o pitú fún mi kí n tó fi nǹkan ṣe ọ́.
Ó fi nǹkan ṣe mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ohun tó kó sọ́nà yìí ní jíjẹjẹ tí ní bọ̀ lẹ́nu? Ṣojú kánú àbí wọn àbí ojoogun ẹ̀? Wo aládùn aládùn tó ń pè mí ẹlẹ́mìnà kìsì pé aládùn yìí kè pé mo re lórí ìkọ́ o. Mo ṣe gbé ọba ń gbọ́ pé aládùn abògùn bàǹbà mo gbé aládùn ọ̀rọ̀ ni. Sọ̀rọ̀ mi yé kọ́ lọ́ọ́ bèrè mi dáadáa. Ṣé gbogbo lẹ́yìn tó kó sọ́nà yìí kí ni wọ́n tó sọ lọ́rùn tó sọ jẹ́ jẹ́?
Aládùn àbí kí ló pọ̀ kọ rẹ, èmi tó rí mi náà ló ní lọ́mọ torí èmi ò fi nǹkan ṣọ́ láàrin yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí ẹ ti pa mí. Ah, lọ́bẹ̀rẹ̀ mi mélòó mélòó ẹ ṣé àwọn tí mo ti rán tí mo ti pálápàá yẹn ni mo fẹ́ sọ ni àbáwọn tí mo ti rán lọ́rùn àrè mọ́bọ̀ tí wọ́n kọ̀ tí wọ́n wá. Ọmọ yegun tí mo jà ní mo ti jagun alára, mo ti jagun ajérò, gbogbo pátá mo jẹ wọn ni wọ́n sẹ́ni mo jẹ́ òmùnà ẹ tí mo sọ̀rọ̀ kúnlẹ̀ ẹ tí mo sọ̀tà pátá tó bá rí òkèké tó ga gàgàrà nílùú yìí àwọn ọ̀tá wa ni mo sọ̀dọ̀ kúta wọn náà látòní lọ ọ wá wọlé láàyè tàbí kí n ṣọ́ jáde kí n wọ kúrúkú kí n wọ láàrin ìjà kọ́ wá dẹlẹ́yà pé ṣé ẹlẹ́mẹ̀nẹ̀ rẹ ojú ẹlẹ́mẹ̀nẹ̀ rẹ ẹlẹ́mẹ̀nẹ̀ rẹ ojú ẹlẹ́mẹ̀nẹ̀ mo ti fẹ́ ṣayé ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Ayé o, ayé o, ayé o, ayé o, ayé o, ayé o, minimini pọ̀kẹ́ o, minimini pọ̀kẹ́. Mo bá arúgbó kan lọ́dọ̀, mo ní òbùn mi lómi mọ́. Ó lóun òbùn mi mọ́. Mo lọ sẹgbẹ́ pẹlẹ́njẹ́, mo lọ sẹsẹ̀ pẹlẹ́njẹ́ bí ìkákò wá bí ẹmọ minimini.
Aládò sórí pórí rẹ̀ burú, kódà ó buyọ̀ sí i. Ẹni tó kò mí o ti kàn jàngbọ̀n,
Ẹ bẹ́ẹ̀ ni o kò jẹ̀gbọ́n lẹ́nu yìí tó láàrin náà ní ti fi nǹkan sọ. Aládò.
Ó ṣe wọ̀. Ó ṣe wọ̀.
Aládò.
Bójúbójú olóró ń bọ̀. Bójúbójú olóró ń bọ̀. Ṣé kí n ṣi ṣìkìṣìkì ẹni olóró bá mú?
Níbo ọ níbi tó ń lọ. Aládò, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́, kọ́pọ̀rọ̀ ni ó lọ, kọ́pọ̀lọ́ rẹ̀ ó lọ, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wá wo gbogbo bí ìlú ìṣètò ẹ, mo fẹ́ kó o mọ ganu káàkiri.
Èmi lọ wá ọ̀rọ̀ lọ́rọ̀. Ọkọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Èmi lọ́wọ́ mọ́ mọ́ àgàgà ọkọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀. Wọ́n wọ ọ̀rọ̀ sí ọ̀rọ̀ lọ́rọ̀. Èmi lọ́kọ̀ rẹ̀ ń fẹ́ lọ́rọ̀.
Ọ̀kàrẹ̀.
Ọkọ̀ ti fẹ́ lọ́rọ̀.
Ọ̀kàrẹ̀.
Ọ̀kọ̀ rẹ̀ wà lójú ọ̀nà fún ọ. Èmi lọ́kọ̀ mi fẹ́ lọ́ ni. Ọ̀kọ̀ rẹ̀ lójú ọ̀nà. Èmi lọ́kọ̀ fẹ́ fún ọ. Ọkọ̀ mi. Èmi lọ́kọ̀ rẹ̀ mi ọ̀lọ́. Kí ló wà fún ọmọ kúrò fún ọkọ̀ mi ọ̀fẹ́ fẹ́ lọ. Ẹ́ ẹ fẹ́ jọ ní bọ́jà fẹ́ jọ yìí. Ọkọ̀ rẹ̀ fẹ́ lọ.
Kúṣẹ́ o, kúṣẹ́ o, aládò.
Ọkọ̀ tí mi ò fún ọ lọ. Ẹ bá tọ́ wà fún fẹ́ sọ fún. Ó bá fẹ́ sọ fún ẹ̀gbọ́n ẹ̀ fún ọ láyé. Ẹ tẹ́lẹ̀ fẹ́. Ẹ bá tẹ́ fún ọjọ́ ìgbà fún ẹ.
Ọ̀kàrẹ̀, ó ṣe fún mi.
Ó ṣe pẹ̀lẹ́ o, ìdíyẹ pọ̀ àwọn wẹ́rẹ́wẹ́rẹ́ lóko tá a pẹ́ ìyàmí àjẹ́ ikú sẹ̀rú àtúmọ̀ alájà bí òjò èso ọ̀dàrà ọmọ bóbíà náà ebi tó pa mí lànà oúnjẹ àjẹyó àjẹsẹ́kù ni wọ́n fi ṣe olùgbà ọ̀gbàgbà agbọ́ lọ́wọ́ ni. Ẹ sí mi lójú inú ẹjẹ rí, ẹ sí mi ní ìyọ̀kẹ́ ẹjẹ mọ̀ kí ni bẹ́ẹ̀ nù igi tí ń dún màwúrú màwúrú.
Ìwọ sọmúgẹ sọgọrọgẹ òsì pẹpẹ díyàkún ọsọ wọn yẹ kàtó la gbogbo de olùta sọ àwọn ọ̀rẹ́ mi tẹ olùràdá sọ àwọn ọlọ́yìn rà wọn lọ́rọ̀ ẹ̀yin obìnrin lọ́dọ̀ tó wọ́n sọ wọ́n yẹ wùyà káwọn ni wọ́n padà bí ọlọ́gbọ̀n.
Ayé ajé ń gbọ́ ìrọ̀ irọ́ ni omi làbá nú agorógbó bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ pé tó bá lọ gbọ́ agbọ́n mi tọ́lọ́tọ́lọ́ alápàdẹ̀dẹ̀ ó kọ́lé agbèrè méjì ayé òun ajíwájú ẹsẹ̀ mi kò gbúdọ̀ wọ́n tiẹ̀ láàjì kẹ́lẹ́kẹ́lẹ́ bá tọ̀lẹ́ yìí kò ká gbogbo ọ̀nà àti ta gbogbo ọ̀nà jáde ó yá.
Ọlọ́mú fi jẹ́ náà.
Ó dá mi tútù sí ńlá, ó dá mi sí ńlá.
Pàdùn rẹ mọ́. Ọ̀yà agakalasa èso ọ̀rọ̀ balẹ̀ kúrọ́pì gbígbá lábàkórí ẹ̀mẹ̀ akó kẹ̀kẹ́ rírí kẹ̀kẹ́ rírí bẹ́ẹ̀ lábàkórí ẹ̀mẹ̀ akó kẹ̀kẹ́ rírí kẹ̀kẹ́ rírí ikú gbẹ̀mí ó tì mí mo tó mi sí wọn.
Padàmọ́ padàmọ́ omi pakítí omi bu ọ̀nà lórí ọ̀nà pakítí ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀ ojú mẹ́rin onímọ̀bọ̀ yígíyìgì tí sọta ní omi èmi ní báwọn yígíyìgì.
Kékeré àwọn onídàáfà tiẹ̀ lábẹ́ yìí adébáfẹ́ tẹ́lẹ̀ orí mọ́ ọmọ wàrẹ̀wàrẹ̀ wà ẹ̀ǹgbẹ́ ní bùgbé ohun tóóró ẹ̀ lọ rè bí láyé nkú lọ́mọ láyé nkú wọ́n dàgbà láyé nkú rẹ̀ wọ́n ní kí wọ́n fẹ́ mọ̀ fún wàrà yìí ọlẹ́yìn tó ń bá.
Padàmọ́ ibò mi bí òkùnkùn bí bí mu òkùnkùn lọ́dọ̀ lùlẹ̀ kì gbọ́tọ́ dẹ́ agbẹ́dọ̀ omi ní sapá akẹ́kẹ́ ní kọ́lọ́kọ́lọ́ ìkànnì káàjẹ́ ọmọ lọ́nà fọ̀ àsán wọ́n sáré kúyà.
Padà padà ilẹ̀ ilẹ̀ kan gbẹ̀mí alágbàmí kẹ́ni kẹ́ni ní kúndé ọlọ́pàá àtẹ òtítì kìtìkì ọlọ́pàá ló gbà bọ̀ gbẹ̀mí ilẹ̀ gbẹ̀mí ilẹ̀ gbẹ̀mí.
Orí yóò dilé. Akérògùn.
Àbólóyè.
Akérògùn.
Ibo lẹ́ ń lọ?
Tí mo ń lọ, mo ń fẹ́ yín jàjàre lẹ́ni, nǹkan ti yan.
Iná ogun fẹjú tuntun.
Nǹkan ti yan, nǹkan ti bàjẹ́.
Bàbá mi wá ń kọ́.
Bàbá rẹ ló pè báyìí, ló fi dà lálẹ́ gà, bàbá rẹ ti gbógun lọ.
Ìbalógun lọ, ìbalógun lọ, ìbalógun lọ. Àwọn olóyè tó kù kọ́.
Àwọn olóyè bíi bò ó, àwọn à ń sọ̀rọ̀ pé balógun ti lọ, ọmọ iye olóyè tó ti tẹ́mi rẹ ti sùn.
Ìyálóde wa ń kọ́ báyìí.
Ìyálóde ojú náà lè wúrà wọn. Nǹkan ti yan. Ọ̀kadì ọmọ akin, ọ̀kadì ọmọ akin, ṣé gbélé gbé àjàbó ti kúrò lára mi, kúrò lára mi, kúrò lára mi.
Ìdágìrì ti wọ̀lú. Akínrógún
Wà ló lọ lọ́nà.
Ọlọ́mọ kò kìlọ̀ fọmọ rẹ̀ ojú ajá ń tu.
Ogun bọ̀ lọ́rọ̀. Àná ogun pa àfàgbé.
Ìdágìrì ti wọ̀lú. Akínrógún
Ogun bọ̀ lọ́rọ̀. Àná ogun pa àfàgbé.
Ojú ajá
Ogun bọ̀ lọ́nà o. Ọlọ́run ogun.
Igúnnugún balẹ̀ ń ajorí àkàlà máa balẹ̀ ń ajẹ́ ẹ̀dùn èèyàn. Tẹ̀tẹ̀rẹ̀gùn rí ìgbà gó balẹ̀ ọmúfà kan níjẹ. Ìkòyẹ ẹ̀ṣọ́ máa gbọ́nyún yánbi lóló ọlọ́ta ẹ̀gìn máa lérí ikú gbógun. Gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kùn ọ̀run rọ̀rọ̀ máa ń bàtẹ́. Ọmọ oníkòyí máa gbálẹ̀ mo ti gbé jù pẹ̀lẹ́pọ̀ gbé bàdàn.
Kànájàgbá wọnú gbó Èjòkù ọ̀rọ̀ awọ ẹ̀bá ọ̀nà màá wọ́ màá wọ́ tí ń sáwọ́ èjòlá adíá fún èrìgì àlọ́ tó lóun ó jagun obì kan tán. Èrìgì àlọ́ ò lè jagun obì kan tán. Ẹnu ẹnu lẹsẹ̀ fi pẹ̀kúrò ojú ọ̀nà.
Ànàmúntọ̀gà ó yá jùbọ̀wọ́ rẹ̀ lẹ̀. Jẹnẹjẹnẹ bá jẹnẹjẹnẹ bọ́ ó yá ṣubú lulẹ̀ kó o kú.
Wá wòkè kó o wọlé nílò rọ́jọ́ mọ́. Bẹ́ẹ̀ ni bàbá rẹ tó jẹ́ balógun ò tó bẹ́ẹ̀ kó gbéná wojú mi. Ọtí gbàgbé ni ajá rẹ ti sáwọ́ gbogbo ẹkùn tèmi èní tó rí mi náà ló ní lọ́mọ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Agbẹnu ẹ sọ ẹlẹ́lọ́rọ́ wo bí ṣe ń bá mi wí kò ní dáa fún ọ.
Ọtí gbàgbé ni èmi mo rán bàbá lákùn bàbá rẹ balógun lọ àjọ àrèmọ́bọ.
Dáná sọ̀hún ó yá máa dáná ogun fún mi kí n máa bọ̀ ọ yá. Ó yá máa gbọ́ mi ìjà kaná kí n máa bọ̀ ọ bá wà. Ìgbìmọ̀ rẹ ti gbọ́rọ̀ yìí.
Àtúnyàgbá àmì ìyàgbá mọ̀rìwọ̀ pẹ̀tùyàgbá yàgbá lókè lóní bàbá tí wọ́n mẹ́sẹ̀ tí lọ sédè èrò ará ọ̀run kàṣà ẹ̀rọ mi àyàmọ̀ bẹ́tọ̀ bá rọ́ ará ọ̀run kàṣà ẹ̀rọ mi ó yà yìí bẹ̀.
Èèwọ̀ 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 èèwọ̀. Okoko níka ọ̀kàkà níka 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 ìjà eriwo jìwò awo ọ̀sán ìlú ẹ̀jìwò awo òru àtẹ́lẹwọ́ ọ̀tún mi àlùbábá àtẹ́lẹwọ́ òsì mi àlùbábá kí ló fi kó ikú.
Ó tó ìdérí àpò nípa èèmọ̀ ẹja dúró mi ìṣeré lórí pápá eku ló dé ìwẹ̀ lálẹ́ odò ilẹ̀ ẹ̀sùn ilẹ̀ ọ̀gànù kù ni.
Èèwọ̀ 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 tàbá ní abalágẹmọ lábẹ́ ewé alágẹmọ aparadà abẹ́ ewé lọ tàbá ní abálọ́ gidigba lálẹ́ odò.
Akérògùn ọ̀tọ̀ ọ̀tọ̀ ẹkú kẹ́kù kàkiri kò borí àti èrè ẹrù kò borí ìkànnì ọ̀rọ̀ mi ti sẹ́mi ká.
Sẹ́mẹ́ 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 òjé mọ́wọ́ òjé mẹsẹ̀ òjé màdó ọ̀dàrìdàrì òdàmọ̀ lójú dàrìdàrì ọba làwọn méjì ní síláwùjọ àjẹ ẹ wo gún mi ní gún mi ò ní kú rèwerèwe ó ṣe wọ̀ ó ṣe wọ̀.
O tí wàá gbàgbọ́ gbàtẹ́ pátápátá ló kọ́ tá a pẹ̀kú arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ló kọ́ tá a pè àrùn apàtẹ ìtàwé eléyìí ló kọ́ tá a pàṣà sí èyí tó rí mi ní òní lọ́mọ.
Ewọ̀ ilẹ̀ gbẹ kitikiti bá yìí lọ alùpàdé kàlùkù tó lè
Gbéra ńlẹ̀ òdìdé.
Alani, ọ̀wádà kan bá ń bọ̀ rẹ̀ sọ.
Òòṣà òòṣà ilẹ̀ yìí gbéra ńlẹ̀ òdìdé.
Ọ̀rẹ́ rẹ̀ Àbẹ̀wò ni. Tí mọ̀ wo irú ọkàn mi tí Àbẹ̀wò ọ̀ dáa pọ̀ o.
Alálẹ̀ ilẹ̀ yóò gbéra ńlẹ̀ òdìdé.
Èmi ò ní lọ́kàn pé wọ́n yàn lálẹ́.
Ọjọ́ tọmọdé bá ṣì mí kú mi, èsìkèsì la fi máa nù jẹ́.
Mo fẹ́ fẹ́ ní sùlọ́kà ni. Táwọn ẹbí mi ó kó su tí wọ́n ó kó oríṣiríṣi nǹkan táwọn àdáná lè bá mi rẹ̀ ni.
Gbéra o, ó ṣe ilẹ̀ yìí gbéra ńlẹ̀ òdìdé.
Ọ̀dìsẹ́ kọ̀ lábọ̀.
Ta ni?
Ah, má bínú, ọkàn mi tún ti rọgbá.
Èyàn ò da kọ́kàn rẹ̀ ọmọ rẹ̀ oríṣiríṣi. Ọmọ jẹ́mi ló ń bá wí.
So wá rí bó ṣe wá bá mi o, ó dáa o, ṣùgbọ́n ó ń fún ara rẹ̀ lọ́lọ́ bá o. Tó o bá sọ̀rọ̀, bó o bá ti wá bá a sọ̀rọ̀, èmi náà kàn lè kí ọ lẹ́yìn. Bó o bá sì tún wá lè lọ bá, bóyá kò sì lọ rè bá bàbá rẹ̀. Lọ bá bàbá olóyè.
Èrò rẹ̀ dáa pọ̀ o. Bí wọ́n bá ń sọ̀rọ̀ làákàyè, n ti ń jẹ́ bẹ́ẹ̀ rè. Làákàyè gan rèé. Kí n rè bá bàbá rẹ̀ léè tó túmọ̀ sí pé abẹ́rẹ́ rẹ̀ lókun dì í.
Bẹ́ẹ̀ ni.
Èrò rẹ̀ dáa, ìmọ̀ràn rẹ̀ dáa pọ̀, èyí ò ní wọ́n tẹ̀lé.
Èyí ò ní ọjà, èyí ò ní kò sí.
O ṣé mo dúpẹ́. Ìwọ náà rò ń tiẹ̀, ó kò ń tiẹ̀ láìpẹ́.
Àṣẹ, o ṣé o, o ṣé o, ǹlẹ́ o.
Èyí tí wọ́n tẹ̀lé nù. O ṣeun Àbẹ̀.
Ìdágìrì tí wọ́n Akírógún dé o, kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀.
Ìyá mi, mo rìn títí tí mo wá rìn débi tí ọ̀nà ti gbé pin. Mo rìn títí tí mo débi tán tí ń wá gbára tí mo sì ti padà rágbára mú wálé.
Ìdágìrì tí wọ̀lú Akírógún dé o, kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀ ojú ajá ń tú.
Mo mọ̀ tí rìn, mo mọ̀ tí lóògùn. Ìyá mi, ògùn bẹ, ògùn gbé inú mi.
Akin Akínrógun, ṣe jẹ́jẹ́, báyé bá yẹ
Ìyá mi,
Igúnnugún balẹ̀ wọ́n á jorí àkàlà máa balẹ̀ wọ́n á jẹ́ ẹ̀dùn èèyàn.
ni ká máa fura. Bígbà bá ń dùn kéèyàn máa wẹ̀yìn wò.
Tẹ̀tẹ̀rẹ̀gún rí gbàgbó balẹ̀ ọmúfà kan níjẹ.
Ikú tí ń dédé palágbára ni ikú obìnrin.
Ìkòyí ẹ̀ṣọ́ máa gbọ́yùn yánbi lólú ọlọ́ta ẹ̀gẹ́ alẹ́lukú gbogbo.
Òfúfura fẹ́ ọ̀yẹ̀yẹ̀ yẹra wò, yẹra kó o sì ṣọ́ra o,
Ọ̀sán mọ́kànlẹ́gùn ọ̀run rọ̀rọ̀ máa bàjẹ́.
ìyá mi,
ṣọ́ra o.
Kò jí máa gbálẹ̀ mo ti fèrè
Wọn ò ní fẹ́ kó kúkú obìnrin o.
àṣẹ.
Tó pé báyé bá yẹ ni ká máa ṣọ́ra.
kò gbé padà pé takímọ̀ rìn máa ń bẹ́ wọn fẹ́.
Ìyá mi ṣe. Ó dijọ́ kágbá kúkúrú rẹ̀ ó tó kú, ilé ò gbọ́dọ̀ kú, ọ̀run ò sì gbọ́dọ̀ ṣàìsàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kókó kókó kó sì lára ọ̀tá náà yọ ọmọ lè.
Ìyá mi, ipa ayé ò ní ká mi.
Ipa yóò lè ka ọ.
Sẹ́rí gbà tẹ́ ẹ mọ́rọ̀ bọ́rọ̀ obìnrin, mo sì mọ̀ pé torí tẹ́ ẹ rí inú ilé òní. Ìyá mi, ọjọ́ kan ni mò ń tọgbọ́n bọ̀ nílédùú àtàmì nírú ọrẹ agbára ńlá bàtàbàtà. Ẹyẹ ni mo rí tí ń fò bọ̀ bàgẹ̀ bàgẹ̀ bàgẹ̀, mo wò pé yóò wúlò lẹ́ẹ̀dẹ̀ mi.
Sájà mọ́ ṣọ́ra, òfúfúra fẹ́ ọ̀dẹ̀rẹ̀ yẹra wò, báyé bá yẹ ni ká máa fura.
Èsì tí ó fi èsì.
Ẹ mọ̀ mọ̀, àmọ́ ká sì tún mọ̀ fura, ìfura lóògùn àgbà, báyé bá yẹ ni ká mọ̀ fura.
Ìyá mi, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Ọbalọ́la, kò ní dààmú láyé. Àwọn àgbà sọ̀rọ̀, wọ́n ní kàtọ́ bá tó sí mọ́bàá la fi rí mú. Wọ́n ní láìrí gún àṣẹbọ táàbárákàlà àṣọrò, láìrí wọléwọ̀de àti ìrọ̀kọ̀ ìyàwó. Ẹ ti mọ̀ pé tá a bá fẹ́ jẹ balógun nínú ìlú yìí, láì jẹ́ wípé a gbọ́dọ̀ kọ́kọ́ dọ́dọ̀ rẹ ká gba àròkò tá a mú lọ sí ìdílé àwọn balógun pẹ́tọ̀. Ọbalọ́lá ti yọ̀ǹda o, ẹ ti ní àǹfààní, ẹ ti láṣẹ o láti mọ́ ọmọ oyè wá tí ó jẹ balógun. Èyí ọ̀la ní àbọ̀dọ̀ wa kò fún wa níyọ̀ǹda ká lọ rẹ̀ ṣàlàyé fún ọ pé tọ̀ àdúrà ti gbà, ó ti tásìkò.
Ẹ̀yin nílùú.
Káre.
Ntẹ́ ẹ bá ti wí náà ni.
Ẹ̀rí nǹkan.
Ń bọ̀ jẹ́ pé ẹ mọ́tọ́ bá ti lójú òpó ìṣeré sá, ìṣẹ̀ṣe ìlú ilẹ̀ sì ń tún ṣe. Ìdílé wo ni balógun kànáà?
Kò rújú, torí pé ìdílé méjì náà ni wọ́n jẹ́ láti gbà wáṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdílé kejì ni làwọn balógun àná tí balógun ṣẹ̀ṣẹ̀ wàá tọ́ sí ọmọ rẹ̀ ní Akínrógun.
Àwọn Akínrógun.
Àwọn Akínrógun ni ìdílé.
Akínrógun agbórí ọ̀tẹ̀jọyè.
Àwọn ọlọ́kan.
Irọ́, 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 ẹ má tẹ̀sùn, awérin ni béèyàn bá tẹ̀sùn yọ parí ibi tí ọ̀dà. Akínrógun lẹ́ni tó gbẹ́ irin ṣoṣo tó egun lójú, tó jẹ́ pé orí lọ́yọ̀ mí, tó mú àjàgà ọ̀ràn tó làbọ̀ lọ́rùn, kò ní jẹ́ balógun lójú mi. Ẹ wo ẹ̀yin olóye, àṣẹ tí mo pa ní ẹ tẹ̀lé o. Tó bá jẹ́ balógun, adìẹ balógun lẹ̀ yìí, ara ò ní ro kòkò níra jẹ. Ó sì jẹ́ nu.
Ààrẹ.
Akínrógun bó.
Dékànmí.
Sí o ti máa rújú báyìí?
Nǹkan bọ̀, kí ló dé? Ṣé tọ̀tẹ̀ ni àbí ti bínú?
Ìgèrè sádìkù tá a dẹ sódò. Ẹja lámọ̀ rò pé yóò gbé géńdé lọ́mọ fẹ́ gbé yìí.
Ju gbogbo rẹ̀ lọ, bọ́ bá tiẹ̀ ti sẹ̀lú tẹ́lẹ̀ ń gbòòsè pẹ́tọ́ wọn ni ẹ̀tọ́ ilé wọn wa ni kí n ti a.
Ẹ wo, èèyàn gbọ́dọ̀ torí pé nìkan ṣẹ̀wọ̀n kọ́ wá torí rẹ̀ kó fi nǹkan ọ̀hún kó fi ní ìlú lára o. Ó léwu o, ó léwu o.
Ìdágìrì ti wọ̀lú, Akínrógun dé o. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀, ojú ajá ń tu.
Ẹyẹ sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀gá.
Ẹyẹ mọ̀gàmọ̀gà sọ̀rọ̀.
Èé ti jẹ́, inú ọ̀run wo ló ń sùn? Dìwòye.
Oorun gbé mi lọ ni.
Kí wàá ń ṣiṣẹ́ o?
Mi ò mọ̀.
Tó bá rí bẹ́ẹ̀. Dàdá mi.
Ìdágìrì ti wọ̀lú, Akínrógun dé o. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀, ojú ajá ń tu. Igúnnugún balẹ̀ ń wá jorí àkàlà máa balẹ̀ ń wá jẹ́ ẹ̀dùn èèyàn. Tẹ̀tẹ̀rẹ̀gùn rí ìgbà gó balẹ̀ ọmú fàkùnrin jẹ. Ìkòyẹ ẹ̀ṣọ́ máa gbọ́nyún yánbi lóló ọlọ́ta ẹ̀gìn máa lérí ìkókó. Gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kùn ọ̀run rọ̀rọ̀ máa ń bàtẹ́ ọ. Ọmọ oníkòyí mọ̀ gbálẹ̀ mo ti gbé jù pẹ̀lẹ́pọ̀ gbé bàdàn gbé takímọ̀ rìn bá ń bọ́ wọn fẹ́ lóògùn ọ̀fẹ́ o. Akínrógun o, tèmi rẹ ni ó dà o. Tèmi rẹ ni ó dà. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dà o.
Àkànmú àtọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ àkóbá ni yàrá wọn.
Bàbá, ẹ̀yin la wá rí, àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa nínú ìlú yìí.
Èmi náà ni mo ṣe.
Àwọn èèyàn lẹ́ ń dà lúrú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń dà lúrú gangan òun ló pé wa, ẹni tó bá wá ní bẹ́ẹ̀ ṣe ń dà lúrú ò dáa ká dáa fún un.
Èyí ń wá fi hàn pé èèyàn dáadáa lẹ̀yìn. Ṣé wàá rí tẹ́ ẹ ṣe lónìí, ẹ jòrè rẹ̀. A ń jọ yín lójú, ẹ mọ̀ pé ẹ mọ̀ yàn. Ẹ wo àbẹ́ jọkà.
Alátẹnujẹ káwé owó ni jágbà wá.
Ẹ bá fẹ́ jẹ ká, ẹ jẹ ká.
Owó là á gbà.
Owó lẹ fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Ó dà. Mo ní ẹ gbà. Bẹ́ẹ̀ ni gbà ń. Ẹ náwó bó ṣe wù yín. Ẹ bá yẹ jẹ́. Ẹ bá tún lẹ́yìn tán, ẹ tún padà wá.
Bàbá, ẹ máa dàlúrú lọ, a wà lẹ́yìn yín.
Ike.
Tìlù bá tó gan kì í sówó.
Èsìkèsì la fi máa nù díẹ̀. Gbéra o, ó ṣe ilẹ̀ yìí, gbéra lẹ́ òdì.
Bàbá olóyè, ẹ rọra bàbá.
Ẹ pẹ̀lẹ́ o.
O.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Dákun, kí ló fẹ́ rí mi fún o?
Ilé ọ̀dọ̀ yín ni mo wá.
Káàbọ̀.
Mo fẹ́ kọjá sí ẹ̀ẹ́dẹ̀ yín ni. Látẹ̀dẹ̀ kí n wá bọ́ sí àgbàlá lọ́hùn. Mo wá wò pé kọ́rọ̀ mi ọmọ jọmọ ewúrẹ́ tó wọlé tí ọ̀kágò yọ ọjọ́ rẹ bọ́ bá tiẹ̀ mọ́ lọ́rẹ́ tí ò padà jẹ kùmọ̀ mẹ́bí ìbàdà. Òdòdó kan mo rí lẹ́kùlé yín bàbá olóyè, mo wá ní kí n já. Ṣé wàá ródòdó tí mo wí? Bàbá, òdòdó yìí mọ̀ wọ́jú.
Ṣé lóòótọ́?
Ọ̀rẹ́ wà débi pé ọwọ́ ni lójú pọ̀.
Lóòótọ́.
Ó dáa gan ni. Èyí mo ní kí n tọrọ lọ́wọ́ yín kí n tó já òdòdó.
Káre, ọmọ dáadáa nìwọ náà.
Ẹ ṣeun.
O sì rẹwà lọ́kùnrin.
Mo dúpẹ́. Ẹ ṣeun bàbá olóyè.
Ó wá wò pé òdòdó tó rẹwà ń ó wọ̀ ọ́ lójú.
Bàbá, èèyàn gbọ́dọ̀ rí òdòdó bẹ́ẹ̀ kéèyàn gbójú kú o láì wá sọ̀tà ajé. Òdòdó yìí dáa gan ni.
Lóòótọ́. Ó wá wò pé ọ̀dọ̀ ẹ̀dẹ̀ mi yà yín lọ́wà.
Ibẹ̀ ni.
O sì fẹ́ wá mú. Yọ̀dà fún.
Àṣẹ bàbá olóyè.
Ó sòrí rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Sórí wọnú àgbàlá mi. Gbogbo òdòdó tó bá bá bẹ̀ palẹ̀ gbogbo ẹ̀ mọ́.
Mo padà sórí rẹ̀. Ìṣẹ̀dá mi mo mọ̀ dúpẹ́. Elédùà ò mọ̀ ṣeun. Ṣé pé mi lòdòdó yọ á padà wà já mọ́ lọ́wọ́? Mo dúpẹ́ o. Ẹ ṣeun bàbá olóyè. Ẹ ṣé, mo dúpẹ́.
Wá wò wo.
Yéè! Mo kú o. Ọpọlọ dàrú. Yéè!
Pẹ̀lẹ́.
Bàbá, kí mo ṣe?
Olórí ibu ni ọ́. Ẹni àìjírí, ẹni àìjí kò ní ọ.
Kí mo ṣe fún yín?
Ẹ dákun. Tí wọ́n bá wá léèyàn tó dáa, kó wá mú nǹkan tó dáa, ṣébi ìwọ rádaràda játijàti yìí ni? Abo báwọn bàbá ńlá tó bí bàbá rẹ, bàbá tó bí bàbá ńlá kú bàbá rẹ sí rí nílùú yìí. Kódà àwọn ìyá tó bí ìyá láyà kú ìyá láyà rẹ wọn ò níran nílùú yìí. Ẹ bẹ́ẹ̀ ni.
Tó bá ní bàbá olóyè.
Ohun tó dáa wo lè wù ọ́ lẹ.
Lẹ́sùn dòdòdò.
Ṣé dákun torí jẹ́ tó ń bí ọkùnrin kan. Ṣé wọ́n mú òsì tó jẹ́ pé òní sẹ́ ọmọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ìlú yìí ni? Ọ̀daràn apààyàn ni ọ́.
Bàbá olóyè, ló bá jẹ́ pé tìyín ò ní. Èmi náà ti ní iṣẹ́ kan tí mò ń bá wọn ṣe báyìí.
Ṣé lóòótọ́?
Kódà wọ́n ń fún mi ń tọrọ kọ́bọ̀ tí mo fi ń mọ́wọ́ lẹ́nu. Mo ti ń bá wọn gbàgbàrò oko. Mo sì ríṣẹ́ gbà gan o.
Bí lóòótọ́? Yóò dáa fún ọ.
Àṣẹ bàbá.
Wo, èmi mọ̀ ṣe ni ìmọ̀ pé bí 20 ọdún ẹgbẹ̀rún ọdún tí ìyá rẹ àti bàbá rẹ fi sòsì, tí wọ́n náà wá fẹ́ bí ọdún 5 tó fi sòsì, wà wọ́n pé Elédùn àti bó yí padà wọ́n náà ti rí tọ́rọ́kọ́bọ̀ lọ sẹ́nu, yóò dáa fún ọ.
Ẹ ṣeun.
Wá jẹ́ n sọ̀rọ̀ sí ọ létí wá sórí ọmọ.
Yéè! Mo kú o, mo kú o, tí lè lọ́wọ́. Bàbá olóyè pa mí o, mo kú o, yéè!
Bàbá ọ̀tún, bàbá ọ̀tún.
Tánú o, mò ń bọ̀ o. Ẹ̀yin ọmọ àbí ìpábẹ́ yìí ni.
Láyéláyé yín, ẹ má kọ́ àlọ́ màá bí ìpàbẹ́ mọ́.
Ẹ sọ ọmọ àbí ìpábẹ́. Ó dà làbárè o, kí lẹ rí mú wa o, kí lẹ gbọ́ o.
A gbọ́ pé ní kí bàbá wa kírogun.
Kọ́ mọ̀ jẹ́ balógun, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wàrú ọwọ́.
Bàbá yín Akínrógun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọmọ jẹ́ balógun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èmi wọ́n sì ní mo wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé tó wí bẹ́ẹ̀ ṣé yóò àparọ́ ni?
Ẹ gbọ́, olórí gbogbo wa ńlẹ̀ yìí tó kó gbogbo wa jọ ń lọ sọ bẹ́ẹ̀. Wọ́n sì sọ wípé Dandan dandan kí wọ́n ó mú ẹlòmíì nílé ibòmí, ilé wọn náà wọ́n ti ní wọn fẹ́ ẹlòmíì rọ́pò rẹ̀. Kò tí ì tó àsìkò tiẹ̀.
Ta lọ́lọ́run ilẹ̀ yìí?
Ẹ mọ Ọlọ́run lẹ̀ yìí. Ọ̀dà bàbá wa kábíyèsí.
Ẹ padà. Bàbá wa Akínrógun Kí lẹ̀ ń bá wa sọ?
Ọlọ́run ilẹ̀ yìí.
Bàbá olóyè.
Ẹ tú dànù o.
Akànwọ́jú yẹn àfẹ́ láì fi yín ni.
Àfẹ́ láì á bá yín fa wàhálà.
Ẹ wo àwa kì í lọ gidi ni. Ẹ jáwọ́ kẹ́ ẹ túwọ́. Bàbá wa Akínrógun ni balógun lẹ̀ yìí. Bí bẹ́ẹ̀ kọ́.
Ilẹ̀ ó ga jù yín lọ. Tójú kan sàkán ta àgbáyà òsì.
Ẹ wá wò mí, ẹ gbà mí. Ségede àwọn ọmọ yìí náà ń dágbọ́n. Òǹkà méjì wọn wá, wọn wá ní tí wọn ò fi máa tọ́bẹ̀ là. Nǹkan ń ṣe yín.
Ọ̀tún, ẹ wo, àpé gbọ́n ni àìpé gọ̀. Ṣé ọ̀rọ̀ tí kábíyèsí tó sọ pé ká lọ sọ níbi tá à ń lọ yìí, ó yẹ ká ro ọ̀rọ̀ yìí dáadáa o. Àwa náà mọ̀ pé nígbà tí wọ́n ní wọ́n fẹ́ joyè lágboolé kan, tí àwọn ará agboolé ọ̀hún wá pè mọ̀pọ̀ tán ní ẹni tó yẹ tọ́ sí rẹ̀, tí kábíyèsí wá ní rárá o pé ẹni wọn yọ lóye pé ká mẹ́lòmíì wá. Bàbá, dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì tó bá já, ṣé ò ní dá yẹpọnyẹrin lẹ̀?
Alágbà, ó ṣe á sọ̀rọ̀ bíi èwe báyìí. Ẹni òun nílùú rán wa ń fẹ́, ó ní tóun fẹ́ ní nílùú bàbá àwọn. Ọ̀dà o, ẹni àfàkalẹ̀ tẹ́ ẹni yóò joyè yìí o, òun ọ̀fẹ́ o. Ẹ wọnú ilé yín kẹ́ẹ̀sì tuntun wò, ẹ mú ẹlòmíín wá fóun kẹ́ ẹ fi jẹ́. Kì í sàṣọ ló kúkú sọ wípé ẹnìkan ní kẹ́ ẹ fi jẹ́. Táwọn náà ò léèyàn nù ilé wọn mọ́ ni.
Bàbá olóyè, bàbá olóyè, ẹ jẹ́ àrò ọ̀rọ̀ yìí dáadáa. Ṣé ẹ mọ̀ pé tí èèbá ṣe gbọ́n mi sí omi òtó tó wà láàrin kábíyèsí àtẹni tó fẹ́ fi joyè, òun ló jẹ́ ọmọ kó sọ pé kẹ̀dẹ̀ ẹni ò yẹ lóye. Ṣé ẹ sì rí, tá a bá rán mọ́ ń sẹ́rú àáfi tọmọ jẹ ni. Iṣẹ́ tá a gbélé wa lọ́wọ́ yìí, ẹ jẹ́ àrò dáadáa o.
Ọgbọ́n alágbà, àwa ìṣẹ́rú ẹrú sì kọ́ rán wa ń sẹ́, ọba ló rán wa, àtẹ̀mí àtìlú àti gbogbo wa, ọba ló ní a. Ẹnìkan nù wò sí ga jù lọ. Ṣé wọn bá rán wa sẹ́ni? Ẹ jíṣẹ́ fún wọn o nínú ilé wọn o, àwọn ọ̀fẹ́ ni ẹ mú wáyé o, ẹ bá wa wẹ́lòmíì o, kí ló ẹnu wa ká.
Ọ̀dà bóyá yẹn ó lè lọ ságbolé wọn báwọn, ẹ lè pè ní ẹ̀yìn kan wọn kan pé kábíyèsí lóye tí wọ́n fẹ́ fọ́ lágbolé yín ọ̀tọ̀ sí ọ o, pé wọ́n ní kámẹ́lò mi o, ẹ̀yin ó lè jíṣẹ́ ẹ pé irú èmi alágbà ní ìsìn, ẹ mọ̀ pé ó yẹ eégún lèmi jẹ.
Ẹ gbọ́, ọba ló rán wa ń sẹ́.
Ló rán wa.
Ọba sì ti rán wa nu, a sì gbọ́dọ̀ jẹ́. Gbígbó bá dá méjì tí ìlú dá méjì, tọba lèmi ó sì.
Iná ẹ̀ pọ̀ tó lẹ́yìn tọ́ba lẹ́sẹ̀, èmi náà ò dìtẹ̀ mọ́ba.
Ṣùgbọ́n wọ́n rèmi nìkan lẹ̀ wọ ọ̀dá mìíràn, wọ́n jọ sọ fún wa wípé kájọ lọ ní lóòótọ́ olóyè eégún ni ọ, wọ́n mọ̀ bó ṣe tó nù lù yìí, tẹ̀lé mi yá lọ.
Bàbá olóyè, bàbá olóyè, ṣé ẹ rí wọ́n bá rán mọ́ ń ṣe ẹrú, èyí á máa fi tọmọ jẹ ńgbà mí.
Iṣẹ́ ẹrú kọ́ lélẹ̀, iṣẹ́ olóyè, iṣẹ́ ìkàn láàrin ìlú ni. Wo ẹnì ọ̀ràn wa ń ló ní ìlú, àwa gangan òun ló ní á.
Pé ká lọ jíṣẹ́ lọ́wọ́ kan.
Ṣé wọn ò mú Ṣé wọn ò mú alẹ̀ lọ?
Bó ta mọ́ tẹ̀lé ẹ̀ síwájú. Táǹtì ẹ̀ tó mégún lẹ̀, eégún lè mi.
Àjọkẹ́jọkẹ́.
Sórí yín ò burú.
Bó bá lórí wa burú gan, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
Èmi la rí gbọ́ o.
Afẹ́fẹ́ ọ̀tayò ni.
Ẹ fìyà yín tayò lé.
Kí ni ìyún àfíà wa báyàn sí o.
Wo filẹ̀, bó bá fẹ́ kú sínú iṣẹ́ wọn àti mọ̀lẹ́bí ẹ̀ já lọ jáde.
Ẹ wà, èmi lẹ fẹ́ bá ń sọ.
Olùfọkọ sí tẹ́lẹ̀ tó ń jẹ sárátà.
Nǹkan tó yẹ kó béèrè náà nù tó mọ bàbá wa Akínrógun, ọkùnrin ńlá, ó sì yọ pé bàbá ò náyà lọ́ọ̀dẹ̀. Bó bá lè ṣaya bàbá wa, ọ gbádùn àfi bí ìranu ṣúgà.
Mi ò ní kọ́kọ́ o, sórí gbogbo àwọ̀ rẹ tó ń dẹ̀ yóò túbọ̀ dán jù báyìí lọ. Sórí bàbá wa bọ̀ ọ̀ra ẹṣin ńlá tí ó máa gbé ọ káàkiri ìlú, àbó fẹ́ bẹ́ẹ̀.
Eyín náà dáa.
Àmọ́ ó ládéhùn o, bó bá ṣe ń kán sẹ́nu jẹ́ ọmọ kan sáyà.
Tó bá sì ṣe ń kán sẹ́nu, ọmọ kan sásọ.
Kò sí ohun tó burú.
Má yẹ ìhùn láfáwúdá Àjọkẹ́jọkẹ́ kò díẹ̀ bàǹbà wọ́n ti fẹ́ lápá.
Má jẹun láfáwúdá o.
Ẹ̀yin ọ̀tún, ẹ bá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe, ẹ jíṣẹ́ tí wọ́n rán wa sí aláyìí.
Akínrógun. Akínrógun.
Bàbá olóyè.
Ẹ ǹlẹ́. Ṣùgbọ́n kinní kan jọ á lójú. Ó tójọ́ mẹ́ta nísìnyí. Ṣé àwọn mọ̀lẹ́bí yín yòókù ò jíṣẹ́ N tá a bá wá tá a sọ fún wọn, wọn ò jẹ́ fún yín ni.
Pípé kínú.
A jẹ́ pé wọn ò jíṣẹ́ lóòótọ́. N tẹ́ fi béèrè pé kíni. Kábíyèsí ní oyè balógun tí ẹ fẹ́ jẹun wípé àwọn ò faramọ́.
Kájà.
Kò tọ́ sí yín pé.
Ẹ sinmi, ẹ sinmi.
Ẹ̀yin Akérògùn, kì í wá ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní kì í ṣe kóyè ikú onídìílé yín o. Wọ́n ní bóyá bíi àràbá tán yín àbí ilé tó ṣàjẹ́ lágboolé yín pé ẹlòmíì ó lè joyè o. Ìwọ kàn jẹ́ bíi aláfẹ̀yìntì.
Ó ti dáa.
Kínú.
Ẹ̀ẹ́dẹ̀ pápá ẹ̀ lẹ́ẹ̀fẹ́ mẹ́ja, ẹ̀ẹ́dẹ̀ gìrì ẹ̀fẹ́ mámọ̀ tẹ́kùn. Ẹ̀ tó bẹ́ẹ̀.
Bàbá olóyè, wọ́n là tó bẹ́ẹ̀.
Ọdún dúró.
Bàbá olóyè.
Lákà yóò sì mọ́lẹ̀.
Bàbá olóyè.
Ẹ bá dúró kí n fi ògùn pọ́n orí yín dànù. Ẹ ṣe dúró kí n fìbọn pọ́n yín lórí. Ẹ̀yin ẹ̀wẹ̀ láti bó síbò.
Mo mọ̀ sí ń bọ́ sọ́tún kọ́ mọ̀ ṣe sùúrù.
Ìyá mi ẹ̀ bá mọ́ ti dì mí mú lọ́wọ́ ọbẹ̀ ń. Bá mọ́ ti dì mí mú.
Mọ́mọ́ jagun bí ẹrú. Ẹrú ni mo ṣe gìrìgìrì jagun.
Kí mo jagun bí ẹrú.
Bẹ́ẹ̀
ni wọ́n fẹ́ mú ẹ̀tọ́ mi kúrò ní ilé wa.
Tó ẹ̀rọ ìwọ̀n náà mú kúrò ní ìlú. Tó o bá ṣe sùúrù, tó o bá dẹjú ó rí mú. Àmọ́ tó o bá dẹjú girigiri ojú girigiri máa ń bà kan jẹ́.
Ọba Adédìgbà ó sísíkù dandan sì ni kò fọwọ́ rí mú.
Ẹ rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
Ìyá mi, Ẹ̀tọ́ tèmi ní í jà fún.
sùúrù ló fi tó o.
Ilé wa ní jẹ balógun, kò sì lè kúrò lórí mi. Bí bẹ́ẹ̀ kọ́, ẹni tí ò rà yóò san.
Ṣá ṣe sùúrù.
Ìyá mi.
Ò ní fojú sunkún rẹ o. Ṣe sùúrù o. Ọ̀rọ̀ gidi ni mo sọ fún ọ̀hún o.
Mo ti gbọ́ ìyá
Ọ̀rọ̀ gidi ni mo sọ fún ọ̀hún, kó fi mí lọ́kàn balẹ̀ o.
Mo ti gbọ́.
Kí ló dé gan-an? Ọtí máa ń bínú jù o.
Ń bínú.
Akínrógun ti máa ń bínú jù o.
Ń bínú.
Ṣe sùúrù o. Alágbára ayé kọ́ lọ ṣe sùúrù lẹ́ ń yọ̀.
Mo ti gbọ́.
Etí wá rí gan-an.
Kì í má bínú.
Má bínú.
Bàbá ọ̀tún, tẹ́ ẹ bá lọ ilé
Ilé ga jù yín lọ.
Ara yín níṣẹ́ ẹrú ẹ fi tọmọ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé a sọ fún yín pé kẹ́ ẹ lọ sọ fún lórí yín wípé bàbá wa Akínrógun ní kẹ́ ẹ sọ di balógun?
Wọ́n sọ wọ́n di balógun.
Tó bá ṣe pé ń tẹ̀sí tẹnu mọ́ náà nù, èmi kẹ́ràn ẹ̀yin ẹ kọrí sọ́dọ̀ ọba ìlú yìí, kábíyèsí, ẹ pé wá bá ẹ sọ ń tẹ̀ ń sọ fún mi, ẹ sọ fún wọn.
Ẹ fojú di wá nù o, bàbá wa Akínrógun ó ti ró wa lágbára. Bẹ́ẹ̀ni.
Ọ̀sán ọ̀run ọ̀wá pọ̀n, ẹni ọba yá ọmọ lọ ni kí n tèmi àti kú kọjọ́ra wọn.
Ẹ padà, tẹ bá sùn tẹ bá jí, àwa la pa yín.
Ẹ fẹ́ máa fi kú wá kiri. Bọ́mọdé bá wá lóògùn jàkadì, ẹgbẹ́ ẹ̀ ni ó fi bá jà.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. A fún yín lọ́jọ́ 3, tẹ́ bá tọwọ́ ọmọ yín baṣọ, á pa yín nípakúpa.
Ìgbà wọn pẹ́ nìkan ipa wo ẹ wò mí ẹ̀yin ọmọ n gbọ́dọ̀ dáná ọ̀tẹ̀ kéke o, a lè sọ igi tí ò tó nǹkan lè fọ́ ni lójú o. Èmi ní kọ̀pá yín o, èmi ní kọ̀pá yín o, èmi ní kọ̀pá yín, mo wí bẹ́ẹ̀ fún yín o. Ọ̀rọ̀ wọn ò ṣe wòran, wọ́n pariwo rẹ̀ léèyàn ọba.
Ibà àti fohùn odó fódó àti fohùn odò fódò, àwọn ọmọ ogun tó gùn bẹ ní bùdó.
Èyí ò ní wípé ká sígun lókù.
Ogun yá, bàbá mi Akínrógun ti sínú ogun fún wa.
Akínrógun ọkọ mi, Ìkòyí ẹ̀ṣọ́, jìnnìjìnnì ọmọ àlàlújá, àyúnre, àbọ̀re, ó kẹrù, ó kẹrù.
Ogun yá!
Lóògùn ọ̀fẹ́ o, ogun mọ̀ yọ̀dà o.
Ó lọre, ó bọ̀re, ire o, ire o. Gbégbé kì í gbé sógun, ọwọ́ kì í rí ẹnu àrèmábọ̀, ó lọre, ó bọ̀re.
Ọbalọ́lá, Wọ́n ní kájẹ ọmọgùn àjẹ ti gùn ún, kájẹ mọ́mọ́ balẹ̀ àgẹmọ́ ti balẹ̀, ètùtù ló kù. Ó máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Bàbá olóyè, mẹ́bẹ́ yìí náà máa tó ṣẹlẹ̀. Kó irú adúrú rọ́bà ń lọ pamọ́ mi. Ẹ sì mọ̀ pé ẹni bá parú rọ́bà mọ́ yóò jìyà tí ò yẹ kó jẹ. Bí ìgbà tó fẹ̀mí mi tán náà ni èmi ò ní fojú rẹ̀ wo o, èmi mọ sọ bẹ́ẹ̀.
Wùmí wùmí, èyí máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Sọgbà lọ́wọ́ Elédùmarè tó kú ọyọ ni. Ṣebí Elédùmarè ló kú ọyọ? Ẹlẹ́dàá ìyá àti bàbá rẹ̀ ni òjò òjì sọ́fìn rẹ̀. Ìwọ èfi wọn lẹ̀ kọ́ máa wòran.
Kí n máa wò káràn. Wọn ní gbẹ ló ṣe ń jẹ gbẹ ló ṣe, gbẹ̀ǹkùmọ̀ ń jẹ́ gbẹ̀ǹkùmọ̀. Èwo lọ́lọ́gbọ̀rọ̀ gidi? Ṣé ẹ rí òròmọ́sọ́kò òròmọ́sọ́kò tí ń bẹ lọ́ọ̀ mi wọ́n sọ o. Tí orí mi bá sọ mi dépò hàn bàbá mi, n ó béèrè ẹ̀san lọ́wọ́.
Wá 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 gbọ́ tí mò ń sọ fún ọ o. Ẹ̀yin ò ní wá mọ̀ sọ o. Inú lóko ẹyẹ gbé o. Sọ̀ǹgbọ́n mi, inú lóko ẹyẹ gbé, inú lóko ẹyẹ gbé o. Ẹ̀dákẹ́dá tó bá ti ń sọ̀rọ̀ ntọ́jọ́ báwọn, ẹ̀dákẹ́dá tí bá ti ń lorú yìí lọ́kàn, wọ́n ní tọ́wọ́ ẹni ọ̀bá tí tèkú de yìí ó béèrè kú tọ́pa bàbá ẹ̀. Ẹ ìwọ jìnnú, ọ gbádùn jìnnú. Sọgbọ́n tí mò ń ṣe fún ọ, ọgbọ́n tí mò ń sọ fún ọ, wò ó ọ̀kàrí rẹ yìí. Ọmọ ọlọ́pàá rẹ̀ bí ará ọ̀jọ̀ wọn ará àtàwọn ọmọ rẹ̀ rúgbèrè ní ọmọ agbẹ́mọ̀rù òní, ọmọ agbẹ́mọ̀rù òrè, ọmọ agbọ́kùn ẹ̀rí fún bàmú jẹun.
Ẹ dákun. Bàbá, ẹ dákun.
Àbí ò fẹ́ dà fún ọ ni?
Ẹ dákun bàbá.
Ẹ̀bẹ̀ bú wo lọ́wọ́ ń bẹ̀ mí?
Ẹ dákun bàbá. Ẹ dákun.
Èmi sábẹ̀sùn papọ̀ rọ̀rí. Èmi ò gbọ́ kankan mọ́.
Wọ́n ti gọ́lùwà mi létí lọ.
Ẹ pa wèrè dànù.
Ogun a máa dogun, ogun ńlá ní lóògùn.
Ẹ̀yin ìyá wa, àgbà ojú yín dà o, àwọn alálẹ̀ ó sì dúró tì í lórí ọ̀rọ̀ Akínrógun la wá fún ìyá wa. Gbogbo bá Akínrógun ṣe ń ṣe tí ń bàlú ìjẹ́ tí ń dàlú ìrú, kò sì yóò rí bẹ́ẹ̀ o, kò yóò rí bẹ́ẹ̀. Àbí ẹni tí ò tí ì joyè balógun tí làásìgbò wa pọ̀ tó báyìí, ẹ mọ̀ kí èsọ̀rọ̀ àwọn àgbà o. Àwọn àgbà bọ̀ wọ́n lájà òjò tó kú, òjò ní òdò bí ó kọ́ ohun tó mú rọrùn tó ń pẹ̀rọ pé ajá òjò ni o, ajá òjò ni o. Àwọn èèyàn ń sọ̀rọ̀ ń gbòòrò pé ṣé ìyá rẹ̀ o, wọn ò tó bá sọ̀rọ̀ ní bàbá olóyè àbí.
À ń wò yín ràn, ẹ wò ó yá sàkátà pàrà lágbàlagbà ṣetọ́ títọ́ bá ti ń yí láyé jù lẹ́nu àgbà ó lọ́wọ́ karùn-ún nínú nígbà tó bá tó kú àtọ́ à ń fìgbọ̀n pàdé rẹ̀. Ẹ jẹ́ abára wa tòdodo ọ̀rọ̀, ìwà tákínrógun ń wù kọ́ dáa. Torí pé yóò jẹ́ balógun ìlú yìí ṣe ṣe bí aráàlú là á jẹ oyè balógun lé lórí, ṣe bí láti máa dàbí ẹ̀ṣọ́ fún gbogbo ọmọ ìlú ni kí wọ́n kọjú sọ́ta ìlú náà parun kọ̀ọ̀kan yìí torí pé wọn ò fòye lé lọ. Ọ̀dà káwí pé gbogbo ìlú kú tán, wọ́n wá ronú, wọ́n wá ní ọ̀dà ẹgbẹ́ fún ta ni ó ṣe balógun lé lórí. Ẹ bá sọ̀rọ̀ o, ẹ fà létí, ẹ fà létí, ẹ jẹ́ ọmọ wípé tí ń ṣe kù díẹ̀ káàtó.
Ẹ ṣé o, ẹ ṣeun, nǹkan tí náà ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Nǹkan yóò mọ̀ dáa ni o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ wò bẹ́ẹ̀ tún ṣe wáyé náà, wọ́n mọ̀ ké náà ni. Akúkú ń ké, akúkú ń kéré lórí kò kúkú gbọ́ ni. Èmi ọmọ wàhálà tó wá dé o, tó ti sú mi báyìí o. Ọkàn tèmi gan ò balẹ̀. Ẹ̀ka bí wọn kọ́ mọ́ má fún lọ́kàn balẹ̀. Àbí etí wá rí gan-an. Ẹ wo bàbá, wọ́n tún pa àwọn mọ̀lẹ́bí mi tó bá kù, wọ́n tún bá mi tọ̀rọ̀ mọ́ létí. Ẹ àbírú wàhálà wa lè yí gan-an.
Ẹ dákun, kò tí ì di wàhálà báyìí gan-an tẹ́ ń wí. Ẹ wò Ògún onírè tẹ́ ń wò ó, ìjọ kan lòun náà bẹ̀rẹ̀ ìtàtọ́rọ̀ rẹ̀ fi kúrò lẹ́nu tí wọ́n fi ń bọ Ògún nírè.
Àbí?
Tẹ́ ń gbọ́ mi, ìtàn burúkú ò nítorí wa sẹ̀.
Àṣẹ.
Ìtàn ọ̀sẹ̀ rínú lé yín tá a gbọ́ ni.
Àṣẹ, àwọn àkànṣe.
Gbogbo àwọn tó ti joyè lọ kó wọn fagídí jẹ.
Aláwọ̀ àkànṣe sí i. Ẹ ṣeun o, mo gbà o, mo gbà.
Ẹ dákun, ẹ bá wa bá sọ̀rọ̀, ẹ bá wa bá sọ̀rọ̀.
Ẹ ṣé o.
Akínrógun ọkọ mi, ẹni bí ọkọ mi, olówó orí mi, àlè ẹlòmíì, gbogbo bẹ́ẹ̀ ṣe wà lójú ogun, òun lọkọ mi ń ṣàfẹ́rí yín.
Aya mi tó kẹ́.
Baálé mi.
Òjé bọwọ́, òjé mẹsẹ̀, òjé máàdó, ọ̀dàrẹ̀dàrẹ̀, òdàbọ̀ lójú dàrẹ̀dàrẹ̀. Ọba ni wọ́n ń ṣe láwùjọ àwọn àjẹ́. Kémi náà mọ́ tán ọ, ọkàn tèmi náà ṣàfẹ́rí rẹ̀.
Baálé mi.
Bógun ṣe fẹjú tótótó, ọ̀dọ̀ rẹ lọ́kàn mi wà.
Baálé mi, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín.
Ó fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mi àbọ̀ ó fẹ́ gbà nǹkan lọ́wọ́ mi?
Mo fẹ́ tọrọ ẹ̀ ni.
Tó bá jẹ́yìn ni ìwọ lọ ní mímí mo ní ọ. Nǹkan kí nǹkan bó ti wù kí ó pọ̀ tó àbí ó tóbi tó, èmi Akérògùn mo ṣetán àti ṣe fún ọ.
Baálé mi, ìgbà ẹ ti ní kí n dáya yín, mo dáya yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tẹ̀sí ní kí n mọ̀ ṣe, gbogbo ẹ̀ ni mò ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ bá ní kí n lọ, ibẹ̀ mo mọ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ bá ní n jókòó sí, ibẹ̀ lẹ máa bá mi.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́ bá ní n ṣe gangan, òun ni mo máa ń ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi wá wò ó pé níwọ̀n ìgbà tí mo ti ń ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́, baálé mi, ẹ sì wá yànda ẹyẹ mi.
Padà! Wọ́n rán ọ àbó ránra rẹ̀? Ó wá látọkàn rẹ̀ àbó fẹ́ béèrè? Irú àṣìṣe wo nu? Èdè wo ló dì ọ́? Mo sì fẹ́ bínú sí ọ. Mo ò ní bínú. Mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ ni. Àmọ́ mọ́ jẹ́ irú èyí wáyé mọ́. Ọgbọ́n.
Mo ti gbọ́.
Tó bá wá nílò nǹkan míì tó fẹ́ béèrè, ìbádàkọ́ béèrè báyìí. Inú ogun sì ń fẹ̀jú lọ. Mo pọ́n ọ lé mo fi wá o. Sọ̀rọ̀ wà.
Mo ti gbọ́ yín.
Tó bá rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ogun o.
Ogun ọ̀fẹ́ o.
Ìdágìrì tí wọ́n lù Akínrógún dé.
Ẹyẹ ẹyẹ, wọ́n gbọ́n tí òdèrè sọ, ẹ̀rọ lásán la bá ń bẹ̀. Wọ́ ntí wọ́n ní kókó ṣeun, wọ́n tẹ̀lé. Mo fẹ́ kó o jà, kó o gbèjà ara rẹ̀, àmọ́ tó bá wẹ̀yìn ó bá mi bẹ̀, ọ̀rọ̀ lásán.
Òdèrè ní tó bá kó èmi nìkan kí n tú èrò ara mi pa. Àmọ́ àwọn tún ní àwọn wà lẹ́yìn mi pé kí n máa jó níṣó. Ó padà jù.
Gbogbo bí oró pèrègún, ẹ̀yin méjèèjì ẹ lọ rèé yí àgbẹ̀ ẹ̀fọ́ ẹ lọ rèé sà. Gbàkà ládò.
Lóògùn ọ̀fẹ́ o.
Pẹ́pẹ́ yóò dò.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin méjèèjì ẹ lọ rèé kóbọn tó ti bàjẹ́ o lọ́dún sọ̀nà. Lákàrí àgbogbo mi ní àyà rí àkọlù pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀yà yàyà. Ìgbà ọ̀jẹ̀. Tókẹ́ tókẹ́, epo mọ̀mọ́ bẹ̀ yìí tó tó tó. Tókẹ́.
Baálé mi.
Tókẹ́.
Baálé mi.
Tókẹ́.
Baálé mi.
Tókẹ́.
Baálé mi.
Lásìbí.
Èmi ni mo sè é. Bẹ́ẹ̀ ni.
Epo mo bẹ̀ ọ́ ní. Tókẹ́.
Bá ń pè gèdè bí pẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé mi gbọ́ nítorí ní tiri. Tókẹ́, bomi kó wúwọ́ kájọ tọ́ bọ́wọ́.
Baálé mi, èmi mọ̀ ti jẹun tèmi.
Ẹ̀yin?
Bẹ́ẹ̀ ni.
Kò dáa, mo gbà ẹ ti yó. Téèyàn bá má lọ o, téèyàn bá yó, èyí ṣàyòrà mẹ́ràn kó jẹran.
Baálé mi, gbogbo ẹ̀ lèmi ti mú jẹnu lé. Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ti yóra.
Ẹ̀yin ni kẹ́ jẹun yín.
Tó bẹ́ẹ̀. Ibi àbámọ̀kì sí ibẹ̀ là bá a. Tókẹ́.
Baálé mi, kì í ṣe ti pípa, kì í ṣe bí ti kú, kí n lè gbé.
Tókẹ́.
Baálé mi.
Wọ́n lẹ́lẹ́fọ́ o, ó ní o, ẹ̀fọ́ mi ń ṣe takitan. Táǹbí wèrè lẹ́jọ́. Ìwọ ẹ̀fọ́ àbẹ́ẹ̀lì. Ẹni tó lè fòògùn sóúnjẹ láti gbẹyẹ lọ́ọ̀ mi, dájúdájú ó lè pa apanimọ́yọ̀dà obìnrin ni ọ́.
Baálé mi, ẹ jọ̀ọ́.
Jìnnìjìnnì bá jìnnìjìnnì bó. Tókẹ́. Má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí. Ha ha ha, bí sùn bá paradà á dìyàn, bá gbàdúrà bá paradà á dẹ̀kọ. Tókẹ́, ọmọ wò mí ni, ó yá paradà. Tani jẹun tájà jùrù? Ọ̀rọ̀ ojú ayé rẹ lóde báyìí, Tókẹ́. Tọ́ọ̀rí ọlọ́ọ̀rẹ́ máa ṣe ìsẹ̀mí rẹ ní ìsẹ̀mí rẹ. Ibi tó o ti bára rẹ yìí gan da, wọ́n máa fi ọ́ sọ̀sọ̀ nù lé ni. Ẹ̀yọ́ mọ̀ yìí dà, ẹ̀yọ́ mọ̀ yìí.
Gbéra lẹ́ òdìdé, òòṣà òòṣà ilẹ̀ yìí, gbéra lẹ́ òdìdé.
Ọ̀sẹ̀ túrọ̀ lọ́dún àdọ́sọ́run.
Gbéra lẹ́ òdìdé.
Asakẹ́tẹ́ ní finú gbọ́ sẹlẹ̀. Ẹ̀yin àgbò kẹ́tẹ́lẹ̀ forí òkìtì ọ̀tẹ̀sẹ̀ yẹ wù.
Gbéra o.
Ọ̀pára sí ye.
Ó ṣe ilẹ̀ yìí.
Kàṣà ìsinmi níyè. Iye òní kú mọ́tàrẹ́ nù. Ọ̀sẹ̀ túrọ̀ òní dá tí ọmọ gbà. Ẹ̀yin tẹ́ ẹ tẹ́lẹ̀ idó, ẹ má jojú ó tì mí o. Ẹ sáwọlé alára ogún. Ẹ ṣe tajero. Ó bẹ́ lẹ́wẹ̀ òbí. Ẹ̀yin lẹ sáwọ́ fún ọwọ́ àrẹ̀gún àga. Ọdẹ tí làgàdẹ. Ẹ má jẹ́ ṣubú o. Tọ́. Yúnmúyúnmú ọ̀pẹ́ tún girigiri ọ̀pẹ́ kun. Adífá fún ògùn jọ́ lọlé fi àdáni làdájúlé. Ọkọ lọlá tẹ̀lé àdá.
Bàbá, nígbà tí Adégbàyí ní kẹ́ ẹ má jẹ balógun, sóun náà padà jọba tó lóun ó jẹ.
Ọmọọba Adégbàyí ó padà jọba, ó jọba ọjọ́ kan. Kí lọ́wọ́ rẹ̀ tẹ̀kú dà sí? Lọ́gán náà ló béèrè ikú tó pa bàbá rẹ̀. Ó wá lọ sórí òun. Ó wá bẹ̀rẹ̀ sí ní pe àwọn ìpọ̀nrí pa bàbá ńlá rẹ̀. Ìbínú àwọn alálẹ̀ olóko pìtìpìtì bòlú. Ìdààmú bàlú, ara òrókùn, bẹ́ẹ̀ ni ara òrò adìyẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí bọ́ sọnù, orí ẹ̀ gan-an ló náà bá lọ. Ara rẹ̀ ló sọ èmi gan-an dẹni tí ò lẹ́sẹ̀ àtẹni tí ò lè róòrùn. Ó mọ̀ sí o.
Lágbára o.
Èmi Akínrógun, èmi tí ń bọ̀ nígbẹ̀ẹ́ tí gbogbo èèyàn mórí légbò. Ọmọ mi.
Ó bàbá.
Tágbára bá ń gun ni, tí kò gúnyàn, ẹ̀yà máa rántí pé ẹni tẹ́lẹ́dùà ò lè mú èyí tí ì dá.
Kò dáa.
Bàbá mi, Èdùà ọ̀gbọ́n ni bá a sórí àkú, bá a sì kà àkú. Ọlọ́run ò dárí ikú jẹ nìkan, Èdùà ò dárí ikú jẹ ènìyàn. Ẹsẹ̀ fákan sọ pé ìbínú inú ò dá nǹkan kan fún ni. Sùúrù bàbá ìwà, àgbà tó ní sùúrù ohun gbogbo ló dín. Àjògbó, àjàtọ̀, àjàyé gbìnrìngbìnrìn bí ẹni láyé. Adíá fún orí adẹ́tù, àbíwà pẹ̀lẹ́, mọ́ sí agbára lò, mọ́ sì sí ipò lò, torí òní kọ́, torí ọ̀la ni. Ọ̀la tèmi ló dé yìí o. Ọ̀la ló jájú.
Tèmi rẹ ni ó dá, tèmi rẹ ni ó dá. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dá o. Tèmi rẹ ni ó dá o. Bó bàjẹ́ tó nídìí ni ó dá. Tèmi rẹ ni ó dá o. Ìdágìrì ti wọ̀lú, Akínrógún dé o. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀, ojú ajá ń tu. Ìdágìrì ti wọ̀lú, Akínrógún dé o. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ rẹ̀, ojú ajá ń tu. Igúnnugún balẹ̀ ń wá jorí àkàlà máa balẹ̀ ń wá jẹ́ ẹ̀dùn èèyàn. Tẹ̀tẹ̀rẹ̀gùn rí ìgbà gó balẹ̀ ọmúfà kan níjẹ. Ìkòyẹ ẹ̀ṣọ́ máa gbọ̀nyún yánbi lóló ọlọ́ta ẹ̀gìn máa lérí ikú gbógun. Gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kùn ọ̀run rọ̀rọ̀ máa ń bàtẹ́. Ọmọ onígò yìí máa gbálẹ̀ mo ti gbé jù pẹ̀lẹ́pọ̀ gbé Ìbàdàn gbé takímọ̀rin bá ń bọ́ wọn fẹ́ lóògùn ọ̀fẹ́ o. Akínrógun o, tèmi rẹ ni ó dá o. Tèmi rẹ ni ó dá. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dà o. Tèmi rẹ ni ó dà o. Bídìí bàbá jẹ́ tó nídìí ni ó dà o. Tèmi rẹ ni ó dà o. Ó jẹ́ rọra ló gbà lágbára yé rọra. Tèmi rẹ ni ó dà o. Ilé bàbá ẹni a kì í tàpá sí. Tèmi rẹ ni ó dà o. Ogun a máa dogun, ogun ńlá ní lóògùn. Tèmi rẹ ni ó dà o. Akínrógun jẹ́jẹ́ jẹ́jẹ́ ní nǹkan ń ṣe. Tèmi rẹ ni ó
Kó má bàa fi ká bámọ̀ àánú. Ọgbọ́n la fi ń lòlẹ̀ ayé ẹni tó fi gúnrégé. Ìmọ̀ràn tọ́dọ́sọ lálóyìnbó fi máa tẹ̀gùn tó balẹ̀ lára mọ́. Jẹ́jẹ́ ní ká ló gbà, jẹ́jẹ́ ní ká ṣàyà Akínrógun.
Èmi rẹ ni ó dà o. Gbéra lẹ́ òdìdé, òòṣà òòṣà ilẹ̀ yìí, gbéra lẹ́ òdìdé, alálẹ̀ ilẹ̀ yóò gbéra lẹ́ òdìdé.